Tó máa ń bà mí lẹ́rù jù láyé yìí, òun ni kí ẹni tó ní kí ó di ẹni ilẹ̀, kó má ní mọ́. Nǹkan burúkú ni o. Mi ò gbàdúrà ẹ̀ fún ọ̀tá ọ̀tá mi, torí ó ti ṣe mí rí. Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́ mi. Bóyá kí n sọ pé àìbìkítà tàbí àìkànkankún nígbà míì ó máa ń fà á. Gbogbo nǹkan tí Ọlọ́run Ọba dá sí inú ayé yìí fún ìwúlò àwọn èèyàn dáradára ni. Gbogbo ohun tó dá pátá dáradára ni. Ó tún wá wò wá wúṣùṣùṣù, ó wò pé ẹ wò ó, àníṣe ẹ tún máa ní ọgbọ́n kan èmi láti fi ṣe kíni, láti fi secure àwọn nǹkan tó jẹ́ nǹkan yín, torí ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Iṣẹ́ tí mo mú wá fún wa lónìí, kí ayé má lè dí wa lọ́wọ́ ohun rere. Bẹ́ẹ̀ ni, kí ayé má lè dí wa lọ́wọ́ ohun rere àti kí èèyàn má lè dẹdun arinlẹ̀. O ì tí ní, ò ń gbìyànjú, ò ń wá ọ̀nà àti ní. Má jókòó rárá, nítorí tó bá ní tán, gbìyànjú ẹ̀, wàá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tí ní o ti dókè, kì í ṣe nǹkan gidi kí ẹni tó wà lókè kó wálẹ̀ o. Bẹ́ẹ̀ ni, láì para wa lára rárá. Ẹ bá mi gbìyànjú iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí, a dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí n káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí rèé tí ẹ ṣe alábàápàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi bíbá, Lísàbí TV àti Ìlera Lọ́rọ̀ Àbá TV. Èmi ni mò ń lo méjèèjì. Ẹ máa bá àwọn nǹkan tó máa ṣe yín láǹfààní pàdé. Ẹ ṣé, nǹkan tẹ́ lè fi support mi náà ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti share fídíò yìí, láti download ẹ̀. Ẹ jẹ́ kí àwọn ẹlòmíì náà kan jàǹfààní nǹkan tẹ́ ń jàǹfààní. Ẹ save life èèyàn kan, ṣé ẹ mọ̀ ni? Ẹ máa gbà ládàá ẹ̀. Bó onítọ̀hún ò fẹnu sọ pé thank you, ẹlẹ́dàá onítọ̀hún tí ó bá iṣẹ́ tẹ́ yìí post tẹ́ share tó bá pàdé, ẹlẹ́dàá á máa ṣàdúrà fún yín, nítorí ẹ mọ irú oore tẹ́ ṣe fónítọ̀hún. Ẹ ṣeun gan. Kí ni kẹ́ máa bá mi get lónìí fún iṣẹ́ tí à ń sọ yìí? Ẹ bá mi get ìgbín agbónu ńlá ẹyọ kan. Ìgbín agbónu ńlá ẹyọ kan. Bẹ́ẹ̀ ni. Ẹ bá mi get káfúrà pẹlẹbẹ. Káfúrà pẹlẹbẹ mẹ́rin. Ẹ bá mi get ẹ̀hún káńfọ̀. Ó máa ń rí rogodo báyìí. Káńfọ̀, ìyẹn náà mẹ́rin. Ẹyọ ni o, mẹ́rin. Ẹ bá mi get èpo ọ̀bọ̀. Ẹ bá mi get ike funfun tí ẹ máa kó ọṣẹ náà sí tàbí igbá ọlọ́mọrí. Kò sí ìtí ẹ lò nínú méjèèjì tí ò dáa. Ẹ wá bá mi mú iyọ̀ ìsebẹ̀ díẹ̀, ẹ fi sí. Ẹ gbìyànjú kẹ́ bá mi get tó ń ta yẹn. Bó ṣe bá tu diyọ̀, á tu tó bá délé. Bá jẹ́ diyọ̀, á tu. Bẹ́ẹ̀ ni. Bí babaláwo ra iyọ̀ ní dídì, á tu tó bá délé. Bó oníṣègùn rà, bá láàfáà, oní wòlíì, kò sí ẹni tó ra iyọ̀ tí wọ́n dì tí ò ní padà tu tó bá fẹ́ lò. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ti get gbogbo àwọn nǹkan tí mo sọ yìí. Ẹ ṣé. Ẹ wá bá mi kó wọn jọ. Ẹ bá mi kó wọn sí inú odó. Ìgbín yẹn pẹ̀lú karahun ni ẹ máa gún. Ìgbín yẹn pẹ̀lú karahun ẹ̀ lẹ máa gún. Ẹ mú káńfọ̀, ẹ fi sí, ẹ máa gún. Ẹ mú káfúrà, ẹ fi sí, ẹ gún. Epo ọ̀bọ̀, ẹ fi sí, ẹ gún. Tí ẹ bá ti wá gún gbogbo ẹ̀ tán, tí ẹ ti gún tán, ẹ wá bá mi mú iyọ̀ ìsebẹ̀ díẹ̀, ẹ bá mi bù sí. Kí ẹ wá ṣe kíni, kí ẹ gún mọ́. Ẹ wá mú ọṣẹ tẹ máa fi pò ó. Ẹ má fomi sí o, torí àwọn èròjà yìí, kí ẹ̀wọ̀n ọṣẹ yín má lọ domi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ o, ẹ má fomi sí o. Ẹ wá mú ọṣẹ, ẹ bù sí, kí ẹ gún gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Tí ẹ bá ti gún dáadáa, tẹ́ ti rí pé gbogbo ẹ̀ ti lẹ̀, ẹ kó sí inú ike white tàbí igbá ọlọ́mọrí, kí a máa fi wẹ̀ ní àràárọ̀. Káì, a dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé rí? Mi ò sọ wípé kí nǹkan pé kí owó, kí wọ́n má lè dí wa lọ́wọ́ ohun rere. Kí èèyàn máa wà well prepared, kó wà fully prepared. Ẹ̀hẹ́n, nítorí pé kì í ṣe nǹkan gidi kí ẹni tó ti ní kó má ní mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ lọ bá mi gbìyànjú ẹ̀, Ẹ dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tí mo ní fún wa lónìí nìyẹn. Ó ti dọjọ́ mi ọjọ́ rẹ. Olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, àyànfẹ́ Adéyínká ọmọ ìyá aláṣọ Láròkèjẹ ló sọ pé ó tún dìgbà kan náà.